Aláròye máa wí o.
Àtìkù fọwọ́ sọ̀yà, èmi ni mà á lé Ààrẹ Tinubu padà sílùú Èkó. Òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí fún ìbò ọdún 2027 lábẹ́ àsíá ẹgbẹ́ African Democratic Congress (ADC), Alhaji Atiku Abubakar ti sọ wípé kò sí bí Ààrẹ Tinubu ṣe lè gbọ́n tó, òun lòún máa gbàjọba lọ́wọ́ rẹ̀ lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Ó ní àmọ̀ràn kan ṣoṣo tí òun máa gba Tinubu ni wípé kó múra láti padà sílùú Èkó níbi tó ti wá, nítorí pé iṣẹ́ rẹ̀ ti tán nílé ìjọba làbújá lọ́dún tó ń bọ̀. Ọjọ́rùú Wednesday, ọjọ́ 27 oṣù yìí iná ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ pẹ̀lú àwọn oníròyìn lẹ́yìn tí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ náà já mọ́ lọ́wọ́ tán. Ó fi ìdùnnú rẹ̀ hàn sí bí ètò gbogbo ṣe lọ. Bákan náà ló sọ wípé níwọ̀n ìgbà tó jẹ́ wípé òun ni ẹgbẹ́ ADC fà kalẹ̀ láti díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2027, òun máa jáwé olúborí tóun sì máa gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu lásìkò ìbò náà. Ó wáá rọ ààrẹ wípé kó máa gbáradì láti padà sílùú Èkó tó ti wá o. Ó ní kò sáàyè fún un mọ́ nílé ìjọba tó wà nílùú Àbújá. Àtìkù ní bá a bá rẹ́ni tó mọ Ààrẹ Tinubu dáadáa, ẹ sọ fún tọ̀hún pé kó lọ́ọ́ sọ fún un pé kó máa gbáradì sílẹ̀ láti padà sílùú Èkó tó ti wá ní o. Kò sáàyè kankan fún un mọ́ nílé ìjọba nílùú Àbújá lọ́dún tó ń bọ̀. Èmi ni màá gbàjọba lọ́wọ́ rẹ̀ lásìkò ìbò ọdún 2027, ohun tó dá mi lójú ṣáká ni. Bákan náà ni mo tún lo àsìkò yìí láti kí àwọn olóṣèlú tá a jọ díje dupò náà lábẹ́ àsíá ẹgbẹ́ wa. Mo mọ rírì wọn, bẹ́ẹ̀ ni mo dúpẹ́ pé wọ́n gba àbájáde èsì ìbò náà pẹ̀lú ìfẹ́. Ó ti wá dájú pé ìfẹ́ àti ìlọsíwájú orílẹ̀-èdè yìí ló jẹ wọ́n lógún ju ohunkóhun lọ. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ Ajé Monde, ọjọ́ 25 oṣù karùn-ún ọdún yìí ní ẹgbẹ́ ADC ṣètò ìdìbò abẹ́lé wọn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Rotimi Amaechi, tóun náà ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers, oníṣòwò pàtàkì ní Hayatu-Deen àti Alhaji Atiku Abubakar ni wọ́n jọ díje. Ṣùgbọ́n nígbà tó kù díẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ka àwọn èsì ìbò náà ní Hayatu-Deen juwọ́ sílẹ̀ pé òun kò díje mọ́. Ó ní màgòmágó wà nínú ètò ìdìbò abẹ́lé náà káàkiri àwọn ìpínlẹ̀ tí wọ́n ti ṣe é. Rotimi Amaechi náà lòun kò gba èsì àbájáde ìbò abẹ́lé ẹgbẹ́ ọ̀hún. Ohun tóun náà sọ ni wípé wọn kò ṣètò yìí nílànà tó dáa. Ó ní ṣe làwọn kan jókòó síbì kan tí wọ́n kàn ń kọ èsì ìbò tó wù wọ́n fún àwọn alátakò òun ni. Àmọ́ ṣá o, Alhaji Atiku Abubakar kò rí ohun tó burú níbi ètò ìdìbò abẹ́lé ọ̀hún. Ó ní òun ní ẹgbẹ́ kéde pé òun jáwé olúborí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.